Hosanna, eh. Oh, Hosanna. Oh, Hosanna. Oh, Hosanna. Oh, Hosanna. Ɲanmiɛn e, min yo wɔ mo. Min fa asiɛ'n nin nglo, min fa da wɔ ase o. Yɛ Si Ɲanmiɛn e, min yo wɔ mo. Min fa asiɛ'n nin nglo, min fa da wɔ ase o. Ɔ dunman nun ti min ɲan aliɛ min di, ɔ dunman nun ti n kwla fite, ɔ dunman nun ti n je kwla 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 min yo. Wɔ yɛ man min aliɛ min di, wɔ yɛ nian min su Ɲanmiɛn. Min yo mo, min yo mo, min yo wɔ kwla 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 eh. Oh, Hosanna. Oh, Hosanna. Oh, Hosanna. Oh, Hosanna. Sɛ nunman blɛ wɔ ya o nian min su. Sɛ nunman blɛ wɔ ya o ba buka min. Sɛ nunman blɛ mun yo mun sɛ. Baye fɔmɔ be su min su cɛn kwlaa ti. Be kunndɛ be kun min, be kun min. Ɔ kunngba cɛ Ɲanmiɛn yɛ ɔ blɛ o. Ɲanmiɛn Kpli e, yɛ srɛ wɔ o. Yaci yɛ wun tɛ fa cɛ ye. Yɛ Si Ɲanmiɛn, yɛ srɛ wɔ o. Yaci yɛ wun tɛ fa cɛ ye. Oh, Hosanna. Oh, Hosanna. Oh, Hosanna. Oh, Hosanna.
Le G-God's Fils jusqu'au bout.
Yɛ Si Ɲanmiɛn, min yo wɔ mo. Min fa asiɛ'n nin nglo.